Ẹ wá jẹ́ kí n máa kí yín káàbọ̀ sójúmọ́ owó, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ àìkú eléyìí tí ń ṣe baálé ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn lórí Kilarigbo Live TV pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Àwa náà la jọ ṣe ọdún tó kọjá, a sì ti bẹ̀rẹ̀ ọdún 2022. Lágbára Ọlọ́run, ayọ̀ la fi bẹ̀rẹ̀, ayọ̀ náà la fi parí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti bẹ̀rẹ̀ láti tún máa pẹ̀kẹ́lu àwọn ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tí ó tún ti bẹ̀rẹ̀ sí ní sodo sínú àwọn ìwé ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì ti mọ̀ wípé àsìkò òṣèlú òun náà la bọ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí. Èmi nìkan kọ́ ni mo wà nínú kulumbi, àlejò mi àwọn náà wà nínú kulu pẹ̀lú mi tí a jọ máa gbẹnu sí àwọn ọ̀rọ̀ eléyìí tó jẹ́ ọ̀rọ̀ ṣùnùkùn lọ́jọ́ tẹ̀ní. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé kọ́mọ̀ pé ẹ̀yin gan ṣe kí ni ẹ gbórí wọnú ọdún 2022.
Akọ ọdún akúyèdún, ṣàlàáfíà la bá yín o.
Àdúpẹ́.
Ọdún ayàbò fún gbogbo wa.
Àmín, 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 àmín ẹ̀ pọ̀. Ó yá, ẹ̀yin tèmi nílé, ẹ̀ wájà bẹ̀rẹ̀ ká máa mú ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì torí ó tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀. Ó yá, lágbo òṣèlú lẹ́nu lọ́lọ́ yìí ni òun náà ni ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ lẹ́ni tí ká sọ wípé ẹni táwọn èèyàn ti ń dúró tó sì ti ń retí wípé kó tiẹ̀ sọ tẹnu ẹ̀ látijọ́ yìí lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìdìbò ààrẹ ni o. Ẹni òun náà ni Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Ahmed Tinubu táwọn èèyàn retí kó sọ̀rọ̀, bàbá ti sọ̀rọ̀.
I have the confidence, the vision, the capacity to build on the foundation of Mr. President and turn Nigeria better. I've done that with commitment and unyielding, in Lagos State. You've seen that experience and the capacity to turn things around, and that is what we are doing.
Bàbá ní àwọn ti jẹ́ kí ààrẹ mọ̀, èèyàn ààrẹ Muhammadu Buhari, wípé báwọn ṣe wà, àwọn ó díje dupò ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023, léyìí tí gbogbo sẹ̀rẹ̀rẹ̀ àtàwọn ìpolongo oríṣiríṣi gbogbo ẹ̀ yóò bẹ̀rẹ̀ ní ọdún 2022 tá a wà nínú rẹ̀ yìí. Àmọ́ lẹ́yìn ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó gbẹnu lọ́rọ̀ léyìí tó sì sọ jáde sí ìgboro ayé, àwọn tí wọ́n jẹ́ èèkàn kùkù òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ léyìí tí wọ́n sì ń ju òkò ọ̀rọ̀ síra wọn. Kódà àwọn míì lẹ òkò ọ̀rọ̀ gbá Bọ́lá Ahmed Tinubu. Lára àwọn tí wọ́n sọ òkò ọ̀rọ̀ sí Bọ́lá Ahmed Tinubu òun náà láti rí olóyè Bọ̀dé George. Bọ̀dé George sọ̀rọ̀. Kí ni Bọ̀dé George wí? Bọ̀dé George ní wípé ṣe rí ọ̀rọ̀ eléyìí tí Bọ́lá Ahmed Tinubu sọ wípé òun ó díje dupò ààrẹ ní ọdún 2023, ó ní àwàdà ńlá, àwàdà kẹ́ríkẹ́rí, àwàdà bámbàm òun ni Bọ́lá Tinubu òun náà ni ó ń mú ṣe. Àlejò mi, àwọn èèyàn ń retí kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n sọ̀rọ̀ léyìí tí ó sì ti jẹ́ bí nǹkan tí àwọn èèyàn ti ń pèrè fún láti tó ti ń retí láti ọdún 2021. Àmọ́ lásìkò tá a wà yìí, Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀, ó lóun ó díje. Ẹja mú láti bẹ̀rù. Ojú wo lẹ́yìn fi wò ó?
Ọmọ orílẹ̀-èdè náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹnikẹ́ni tó bá ti lè kojú òṣùwọ̀n láti gbégbá ààrẹ àbí gbé ipò kan àbí ìkejì ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀tọ́ wa ni pé ká fún láyè láti ṣe, nítorí wípé òfin ò dá dúró. Gbogbo nǹkan tó ń sọ ni wípé ẹni tó bá ti pójú òṣùwọ̀n láti dìbò, láti díje dupò, dandan ni kó lọ.
dupò,
Tó bá ti mọ̀ pé òun kójú òṣùwọ̀n, ìyẹn wá kù sí ọwọ́ àwọn ọmọ Nàìjíríà wípé ṣé àwọn fẹ́ àbí àwọn ò fẹ́. Kò ń ṣe wípé kí àwọn kan wá jókòó sí ibì kan, kan máa sọ̀kò ọ̀rọ̀, kan máa sọ. Ẹni tó bá ti mọ̀ wípé òun fẹ́ lọ, kan lọ. Nǹkan tí òfin sọ nìyẹn. Oníròyìn làwa, àwa náà mọ ibi tá oníkálukú fẹ́ darí ikọ̀ tiẹ̀ sí. Ṣùgbọ́n gbogbo eléyìí tí oníkálukú ń sọ, wọ́n kàn ń sọ tiwọn ni. Tó bá ti wù ú, òfin ti ní pé ọmọ tó bá ti ka ilé ẹ̀kọ́ gíga kọjá, ó nẹ̀tọ́ láti dupò díje ohunkóhun tó bá fẹ́ ní orílẹ̀-èdè
tí a bá tí a bá wò dáadáa, àlejò mi, kí lẹ́hìn tẹ́ lè sọ wípé ó jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ lè díje dupò, àbí ká sọ wípé ohun tó mú wọn perégedé àbí tó mú wọn kójú òṣùwọ̀n láti díje dupò ààrẹ ní ọdún 2023, kí làwọn nǹkan?
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Lẹ́ẹ̀kejì, ó kàwé. Ẹlẹ́ẹ̀kẹta, tá a bá ní ká máa wò lóríṣiríṣi, ó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Ó ti díje dupò gómìnà, ó perégedé. Lọ́wọ́lọ́wọ́ ìyá àwọn tó wà níbẹ̀ gan-an pàápàá ọwọ́ ẹ̀ wà ńbẹ̀. A lè sọ wípé kò lè díje. Ọ̀nà owó la fi fẹ́ sọ wípé kò lè díje?
Ṣé ntẹ̀sánṣìn ni wípé ọwọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà nínú àwọn tó jẹ́ bí gómìnà tó ń jẹ l'Ékòó?
A mọ̀ wípé àgbà pátápátá ni nínú òṣèlú. A dẹ̀ mọ̀ wípé inú ẹgbẹ́, èmi ò polówó ẹgbẹ́ kankan, ṣùgbọ́n nínú ẹgbẹ́ APC, olóyè ní níbẹ̀. Fún ìdí èyí, ọ̀nà oríṣiríṣi ọ̀nà ló wà. Ó wá kù tí a bá ti gbé bá ìdìbò, ó wá kù sí ọwọ́ ọmọ Nàìjíríà bóyá yóò wọlé àbí kò ní wọlé, bóyá yóò fìdí rẹmi àbí kò ní fìdí rẹmi. Ìyẹn kù sí ọwọ́ àwọn ọmọ Nàìjíríà. Àwa ò lè jókòó sójú kan ká máa wá sọ wípé èèyàn kan lè dìbò, èèyàn kan lè díje, kò lè díje. Tó bá ti kójú òṣùwọ̀n, àwa kọ́ là ń ta ìwé ìdíje fún ọmọ Nàìjíríà. Ìyẹn kù sọ́wọ́ àwọn tó ń ṣètò ìdìbò. Tí wọ́n bá sọ pé nǹkan báyìí wà nílẹ̀ tí kò lè fi lọ o, nǹkan báyìí wà nílẹ̀ tí kò lè fi lọ o, ìyẹn wá kù sí ọwọ́ wọn. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni ó nẹ̀tọ̀, kò lè lọ sọ pé òun fẹ́ lọ dupò ní ilẹ̀ Ghana àbí United Kingdom. Nàìjíríà yìí náà ló ti lè ṣe. Àwọn tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ náà, àwọn náà ti ṣe ìjọba kọjá, àkàwọ́ nǹkan tí wọ́n ṣe. Kò ń ṣe wípé èmi wà lẹ́yìn ẹnì kankan, ṣùgbọ́n ó nẹ̀tọ̀. Àtàwọn tó wà ní studio bí tá a wà níbí yìí sìn, oníkálukú ló nẹ̀tọ̀ kó dìde, yóò sì fi gbogbo ìwé ẹ̀rí ẹ̀ hàn pé báyìí ni o, báyìí ni o, báyìí ni o, ó ti tán.
Ẹ tá bá wá ní ká wò dáadáa pẹ̀lú àti máa ṣe bọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú ibi tí nǹkan dé dúró yìí, oríṣiríṣi àwọn ẹ̀sùn òun náà ni àwọn wọn ti fi kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ eléyìí tí ó ní í ṣe pẹ̀lú ibi tí ọrọ̀ wọn ti bẹ̀rẹ̀, àbí ká sọ pé ibi tí wọ́n ti rí ọrọ̀ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá rántí, tẹ́ bá gbàgbé wípé ní ètò ìdìbò ọdún 2019, wọ́n ní fọ́nrán gbé léyìí tí àwọn àwòrán sì rí wípé bàbá fi àwọn ọkọ̀ tó fi ń gbé owó lọ sí ilé ìfowópamọ́ bíi méjì irú ẹ̀, òun náà ló wọnú ilé wọn ní Bourdillon. Ó jẹ́ bí àwọn ẹ̀sùn eléyìí tí àwọn èèyàn fi ń.
Olótù, oríṣiríṣi ọ̀rọ̀ la ó máa gbọ́ táwọn èèyàn bá ti fẹ́ dépò díje. Ẹ jẹ́ kí ẹlòmíì jáde kó sọ tiẹ̀. Àwọn kan á tún dìde níbì kan nítorí pé nídìí màdàrú làwọn kan ti ń jẹun ní ìlú yìí.
Ṣé ẹ̀ ń sọ wípé kò ṣẹlẹ̀ ni àbí?
Tá bá rí Ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀, oníkálukú ló mọ ibi tóun lè darí owó ẹ̀ sí. Tá a bá dẹ̀ wò náà, gbogbo àwọn tó ti ń dípò díje ní ìlú yìí, oníkálukú mọ bí owó ṣe ń wọlé.
Àmọ́ ti bullion van yìí.
Lórí ti bullion van, alàgbà yìí ti ń ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́ bọ̀ fún bí ọjọ́ pípẹ́. A dẹ̀ mọ̀ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ dípò díje á ní ọ̀rẹ́ àbí ojúlùmọ̀ níbì kan tó wọ́n sọ pé máa jó lọ mò ń wẹ̀ yẹn. A lè sọ wípé nítorí gbogbo àwọn kan wà tí wọ́n ti dípò díje ní orílẹ̀-èdè wa yìí tí wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò yẹ a ní láti gbè lẹ́yìn ẹnì kankan, ṣùgbọ́n ẹ jẹ́ ká bọ́ sí gbangba wálíà, ká ṣe ń tó tọ́ tí àwọn ọmọ Nàìjíríà bá fẹ́. Kò ń ṣe wípé a máa èèyàn kan máa jókòó sínú yàrá, á wá pa àwọn oníròyìn jọ, á wá máa sọ wípé eléyìí tọ́, eléyìí ò tọ́. Nǹkan tó lè yanjú ẹ̀ náà ni wípé ká bọ́ sí orí pápá, ká ṣèdíje, kóníkálukú mọ ibi tó ń lọ.
Àmọ́ tá bá wò dáadáa, gbogbo nǹkan tá à ń wí yìí, ṣé ẹ rò wípé ó pè fún ìbéèrè fún ẹni tó bá fẹ́ díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé kò sí bí èèyàn ṣe lè gàgà àrà tó, kò lẹ́tọ̀ọ́, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ láti lo ọkọ̀ bullion van láti máa fi gbé owó káàkiri láì ṣe ilé ìfowópamọ́?
Àìmọye àwọn tó ti gbé oníròyìn làwa tí wọ́n ti lo bullion van tó ju bullion van lọ láti gbé owó. Ó ṣe wá jẹ́ tàlàgbà yìí nìkan ṣoṣo?
Méjì méjì dondo.
Méjì. Ó ṣe wá jẹ́ tàlàgbà yìí nìkan ṣoṣo?
Là ń sọ.
Àwọn wo ìjẹ́ lápẹẹrẹ ṣe lápẹẹrẹ irú ẹ̀ rí?
Ó ṣe wá Kò yẹ kí táwọn èèyàn bá ṣe tí wọ́n bá jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan, tí wọ́n bá ṣe táwọn bá jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan.
Àmọ́ ó yẹ kẹ́ mọ̀
Eléyìí ṣe gbangba wálíà nítorí wípé àwọn èèyàn ń wá ìṣubú àwọn ènìyàn.
Ṣé a lè sọ pé ṣubú làwọn èèyàn wá ní àbí?
Ẹ jẹ́ kí ẹlòmíràn jáde ní ilẹ̀ Yorùbá yìí, ẹ rí ọmọ Yorùbá mìíràn tí yóò takò. Ẹ jẹ́ kí ẹlòmíràn jáde ní ilẹ̀ Yorùbá.
A mọ̀ pé inú òṣèlú la ti rí yẹn.
Inú òṣèlú la ti rí yẹn.
Inú òṣèlú la ti rí yẹn, àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé
Nǹkan tó lè yanjú ẹ̀ náà ni wípé kan fóníkálùkù ní, ah, ok, ó gbé owó wọlé, kò gbowó wọlé. Àwọn èèyàn tó bá ti rí pé àtòrí owó tó gbé wọlé yìí, àlè ní dìbò fún ẹ, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Nítorí wípé gbogbo eléyìí táwa gan sọ yìí, àhesọ ni. Ìdí tó fi jẹ́ àhesọ ni wípé tí àwọn èèyàn bá ti ẹ bára yín sọ̀rọ̀ wípé à ní dìbò fún, à ní ṣe eléyìí, kò ń ṣe wípé ká wá ní pé nítorí pé èèyàn kan gbowó wọlé. Àwọn kan wà ní ìlú yìí tí wọ́n náwó ju Bọ́lá Ahmed Tinubu lọ, tí wọ́n dẹ̀ ń gbé, tí wọ́n wo oníkálukú níṣẹ́ tó ń ṣe, tó oníkálukú ń ṣe èyí tó wù. Ó ṣe wá jẹ́ èèyàn kan, ó ṣe wá alàgbà, ọ̀rọ̀ yìí máa ń gbé mi nínú ní gbogbo ìgbà. Ó ṣe wá jẹ́ ènìyàn kan, nítorí wípé alàgbà yìí ṣe ìlú Èkó, ó ṣe ìlú tí bí ìlú Èkó ṣe rí, bí ìlú Èkó ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àwọn ìlú kọ̀ọ̀kan wà lẹ́gbẹ̀ẹ́ ìlú Èkó tó yẹ kó rí bí ìlú Èkó, èrò ò ní pọ̀ lẹ́kọ̀ọ́ báyẹn.
A mọ̀ a mọ̀ wípé olóṣèlú ni Bọ́lá Ahmed Tinubu.
Nítorí wípé kí ló dé àwọn èèyàn àwa Yorùbá, kí n sọ wípé àwa Yorùbá a kò ju pé ká wá ṣubú ara wa lọ. Kò ju wípé ó ṣe jẹ́ nítorí owó yìí.
Ṣe rí ẹ̀yin ṣé
Àìmọye owó tó ti wọlé lórí àwọn oríṣiríṣi olóṣèlú. Èmi ò gbè lẹ́yìn ẹnì kankan, mo ò dẹ̀ gbowó lọ́wọ́ alàgbà Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n bí a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ní ilẹ̀ Yorùbá, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká kìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn.
ẹ jẹ́ ẹ jẹ́